Ṣoṣo abẹ́ àrọ́kí ó sọ ọ̀pọ̀lọpọ̀ ọlá àti ọlá àti ìgẹ̀ fún aṣíwájú ẹ̀dá Ànábì wa Muhammad àti gbogbo àwọn ará ilé rẹ̀ àti gbogbo mùsùlùmí títí di ọjọ́ ìgbìndà alkiyama. Èyí tí a fi bára wa sọ̀rọ̀ ní òní òun náà ni nípa sùúrù. Sùúrù, Yorùbá sọ pé ní sùúrù ní bàbá wa, sùúrù olótóbi jù nínú wa. Eléyìí ló fà á tí ń ta kẹnu Suratul Asr tọ́lọ̀ ń búra pẹ̀lú àsìkò tó ní gbogbo ọmọ Ádámọ̀ ti pàdánù, àyàfi àwọn tí wọ́n bá ní àdìọ́kàn tó kún tó pé tó mọ́, lẹ́yìn náà tí wọ́n ń ṣe iṣẹ́ tó dáa tó dára. Bákan náà wọ́n fúnra wọn ní àmọ̀ràn láti máa sòdodo àti dúó ti òdodo. Bákan náà àwọn tí wọ́n ní sùúrù, àwọn eléyìí ní àwọn eléyìí àwọn ò pàdánù, àwọn náà wọnú ọgbà àlùjánnà lọ́jọ́ gbẹ̀dà kìyàmọ̀. Kọ́lọ̀ mọ́sá ìṣe àmì àti gbogbo wa nínú àmín. Èyí tí a wá fi sọ̀rọ̀ lónìí ó náà ní nípa sùúrù. Sùúrù pàtàkì, ó pàtàkì ní sẹ̀mí mùsùlùmí. Ẹni tí Ọlọ́run bá fẹ́ kó ṣoríire nílé ayé yóò ní sùúrù, ẹni tí Ọlọ́run bá fẹ́ kó ṣoríire nílé ọ̀run lọ́run yóò ní sùúrù. Àwọn àfáà wa pín sùúrù sí ọ̀nà mẹ́ta. Nínú àwọn sùúrù tó pọ̀, èyí tó pàtàkì jù iná ni sùúrù láti máa ṣe gbogbo ohun tọ́lọ́run bá ní ó ṣe. Àṣẹ Ọlọ́run ọba tó pa wípé ní ṣe báyìí máa ṣe, inú rẹ̀ náà nìrun táwa kì iná náà ká yọ sàká, inú rẹ̀ ká gbààwẹ̀, inú rẹ̀ ká ṣe ájì, ká ṣe dọ́gba dọ́gba láàrin àwọn èèyàn, ká tọ́jú àwọn òbí wa, ká ṣe dáadáa sálámù létí wa. Àwọn eléyìí àwọn òfin Ọlọ́run ọba ni tó ṣe ń dandan tó ká ní tó ṣe ń túláàsì. Ẹni tí ò bá ní sùúrù ní lè ṣe. Bákan náà Ọlọ́run ní ká jìnà sáwọn nǹkan tẹfẹ́tẹfẹ́ bí sìná. Sìná léwu, sìná wá ti kárí ayé lónìí, sìná gbogbo kíbíkí. Àwọn èèyàn tẹ́ ń gbéra wọn jáde tí wọ́n tẹ̀ra wọn bí ẹni pé wọ́n ń tara wọn fún sìná láwọn obìnrin. Tó náà kọ́ ẹjá ṣe pẹ̀lẹ́ nípa sìná. Ọlọ́run ní ìwòkú gan ẹ̀ṣẹ̀ ni. Ẹ sọ fún mùmínì òdodo kí wọ́n ṣọ́ ojú wọn, kí wọ́n ṣọ́ abẹ́ wọn. Ẹ sọ fún mùmínì lóbìnrin lódodo kó ṣọ́ ojú rẹ̀, kó má máa wòkú o. Bákan náà kí wọ́n ṣọ́ abẹ́ wọn. Inú tí a gbọ́dọ̀ tọ́ka sí nípa sùúrù, ìní sùúrù pẹ̀lú àkọọ́lẹ̀ Ọlọ́run ọba. Ọlọ́run ti lákọọ́lẹ̀ fún gbogbo nǹkan. Àwọn olómi Ọlọ́run ti dá ní kò ní ní tí ó padà sọ́dọ̀ Ọlọ́run ọba. Olómi Ọlọ́run ti kọ́ pé ní olórí ní ó jẹ́, olómi ẹnímọ̀ ni, olómi olówó ni, olómi torí náà kádàrá ń ti wà ń bẹ. Ìlò ìfà pé ní túláàsì ká gba kádàrá, ẹni tí ò bá gba kádàrá yóò gba kodoro. Ẹni ó bá gba kádàrá ọkàn rẹ̀ ó balẹ̀, inú rẹ̀ ó máa dùn, yóò máa dúpẹ́. Ẹni tí ń bá ń sọ pé Ọlọ́run nífẹ̀ẹ́ rẹ̀. Nínú oore tó rọ̀ mọ́ sùúrù, oore ńláńlá ńlá tó tóbi, òun náà ní pé ní Ọlọ́run bẹ pẹ̀lú àwọn ẹni sùúrù, Ọlọ́run nífẹ̀ẹ́ àwọn ẹni sùúrù, Ọlọ́run ṣe àsàlátù fún àwọn ẹni sùúrù, Ọlọ́run sọ pé lọ́wọ́ yóò kẹ́wọ̀ ẹni sùúrù, Ọlọ́run ní àwọn ẹni sùúrù, àwọn ẹni wà lórí ìlànà òun. Tó náà kọ́ ẹja ṣe ọ̀pọ̀lọpọ̀ sùúrù. À ń bẹ Ọlọ́run ọba tí ọlá rẹ̀ gba kó má ṣàìṣe gbogbo wa àti mùsùlùmí nínú àwọn tí wọ́n ń ṣe sùúrù. We give thanks.